Wà nù àwọn ìwé ìròyìn ilé wa tó jáde lónìí. Ìwé ìròyìn méjì dondo mo mú wá sóde o, tí wọ́n sì máa mú àwọn kókó inú wọn jáde fún yín. Èèyàn wà lọ ra àwọn ìwé ìròyìn ilé wa tó jáde níbi tẹ́ẹ̀ ti kà á, tẹ́ẹ̀ ti gba ẹ̀kúnrẹ́rẹ́ àti àlàyé tó pé nípa àwọn ìròyìn ilé wa tó. Kókó àkọ́kọ́ tí ń bẹ lọ́dọ̀ tèmi ní àhín, òun lọ̀rọ̀ tó ń jáde o láti ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú bí wọ́n ti dá ọjọ́ 15 oṣù kẹjọ ọdún tá a wà yìí, Sátidé tó kọjá nù o, lọ́jọ́ ìbò ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì jẹ́ pé gómìnà Adémọ́lá Adélékè Àfijọ́gboyè ló jáwé olúborí tó fìdí ẹgbẹ́ òṣèlú APC, ADC, AA àti àwọn ẹgbẹ́ òṣèlú yòókù tó fìdí wọn jálẹ̀. Ó wà nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní, lójú ewé àkọ́kọ́ ńbẹ̀ lẹ́ẹ̀tì rí. Ààrẹ lẹ́wà bàbá Bọ́lá Ahmed Tinubu rè o, tí wọ́n ní ẹ wò ó, ẹ̀já jọ fowó luwò, kájọ fọwọ́ luwọ́, káwọ ẹni tí ọjà wí olúborí, àti tó yẹ pé ẹbu epo tá a ní bẹ ní ìlú Port Harcourt tiwọn, èyí ò rìfánárì orílẹ̀-èdè wa Nàìjíríà táwọn ń sọ pé yọ bẹ̀rẹ̀ ẹsẹ̀. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé lásìkò ìṣèjọba bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ náà ti dá ẹbú ìfọ́pọ̀ ọ̀hún lẹ́yìn tó wà nílùú Port Harcourt. Wọ́n là ń sọnù ọdún tó kọjá lọ́dún 2024 pé ẹbú ìfọ́pọ̀ ọ̀hún ti bẹ̀rẹ̀ ẹsẹ̀, ṣùgbọ́n dìwọ̀ yìí àwọn èèyàn ní kò mọ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu wa ní ẹ̀wò láìpẹ́ láì jìnnà ìṣe ọ̀bẹ̀rẹ̀ ń bẹ ọjà yìí. Òun náà wà nù ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní. Ẹ̀rà kẹ́ẹ̀ka kẹ́ẹ̀gbọ́ àlàyé tó péye nípa rẹ̀. Ẹ wo ìròyìn kan tó rèé tó ń jáde láti ilé àwọn ìfowópamọ́ kan pẹ̀lú bá ti ní àwọn ilé ìfowópamọ́ kan wọ́n lé owó kan tí ń lọ bíi bílíọ̀nù 41, ₦41 billion. Wọ́n ní àti owó tó lé pẹ́rẹ́sẹ́ ìlọ́jọ́ yìí pé wọ́n ń lò tí àwọn ẹ̀ka kan tá a mọ̀ sí NIFIU tí wọ́n ń lò fún iṣẹ́ wọn. Wọ́n nù ìwé ìròyìn lẹ́wà tó jáde lónìí. Ẹ wo obìnrin kan nípínlẹ̀ Ọ̀ṣun mọ̀rẹ́, wọ́n mọ̀ ti rí òkú rẹ̀ lẹ́bàá àrònà. Wọ́n ní ní ẹ̀gbẹ́ ilé ìjọsìn kan ní wọ́n ti rí òkú obìnrin ọ̀hún lẹ́bàá àrònà nípínlẹ̀ Ọ̀ṣun. Tá a mọ̀ bóyá lásìkò ètò ìdìbò lèyàn wáyé, kò yé mi ò mọ̀ sọ tèmi ní. Ẹ lọ́ra ìwé ìròyìn lẹ́wà tó jáde lónìí kẹ́ẹ̀ka kẹ́ lè gbọ́ àlàyé tó péye nípa rẹ̀. El-Rufai mọ̀ ni, El-Rufai ló ń fàlàyé ọ̀rọ̀ léde o, níbi tó ti ní òun béèrè fún àwọn ìdílé kan àti àwọn tó ń gbà lọ́wọ́ wọn. Ó nítorí owó kan ti lọ bí ₦110 billion owó lẹ̀ wa. Ó ní ni wọ́n ní ẹni tá a mọ̀ sí ni wọ́n ní wọ́n fi ba nǹkan jẹ́ lọ́dọ̀ wọn, àwọn àjọ III, èyún àwọn àjọ ICPC, àwọn àjọ tó mójútó àjẹbánu lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ wò ó, lọ́dún 2027, Kwankwaso ló ń sọ̀rọ̀ yìí. Ó ní àwọn èèyàn sọ̀rọ̀, wọn ó sì dìbò, ìbò wọn ó sì lágbára pọ̀. Kwankwaso ló ń sọ̀rọ̀ nípa ìbò tó fẹ́ gbé òun àti Peter Obi wọlé gẹ́gẹ́ bí èròǹgbà rẹ̀. Ó láwọn èèyàn ó dìbò. Oníṣẹ́rí Ganduje àti Yusuf wọ́n ti fọ̀rọ̀ lùrọ̀, nǹkan ó sì ṣẹlẹ̀ láàrin wọn. Bóyá wọ́n fẹ́ fọwọ́ luwọ́ ni kò yé mi o, ṣùgbọ́n tí ìsà ń sọ ni pé ètò ìdìbò 2027, ó ní nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀ tí ó sì lágbára díẹ̀. Ọ̀dà ẹja máa wo òye bí ó ti lọ. Èèyàn márùn-ún ló dágbére fáyé. Èèyàn márùn-ún rèé tó ti dágbére fáyé lábẹ́ ìṣẹ̀lẹ̀ aburú kan tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Borno, nípínlẹ̀ Benue. Ẹnu mi àgò, wọ́n ní ìgbèríko kan nípínlẹ̀ Benue, ìṣẹ̀lẹ̀ aburú kan mọ̀ ṣẹlẹ̀ tó sì jẹ́ pé èèyàn márùn-ún ló dágbére fáyé, èèyàn nípínlẹ̀ Benue. Tó kókó mi tún rèé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní àwọn kan rí i pé àwọn lábẹ́lábẹ́ lábẹ́ ìyún àwọn local local products, wọ́n ní lọ́jọ́ yìí pé àwọn ọmọ ológun ilẹ̀ wa àti àwọn kan, wọ́n ní wọ́n fẹ́ máa lu àwọn ohun tó ń fò lójú òfurufú, èyí drone, láti máa jẹ́ kí ààbò tó péye ó wà èyí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Òun náà fi léde òsínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní. Ẹ lọ́ra kẹlẹ̀ ká kẹgbọ́ àlàyé tó péye ń pa rẹ̀. Ẹ wo ìpínlẹ̀ Ọ̀ṣun ni mo tún wà o, pẹ̀lú bí wọ́n ti ní èèyàn tí lọ bí 295 ìlọ́jọ́ yìí pé wọ́n jẹ́ àwọn tí wọ́n náwó gan lásìkò ètò ìdìbò tó kọjá lọ. Wọ́n ní àwọn èèyàn tí lọ bí 295, èèyàn péré já, èèyàn péré ń já, márùn péré ló dín o lẹ́gbẹ̀rún 3. Wọ́n ní àádọ́ ní olódé ni wọ́n ní wọ́n náwó gan lákòókò ètò ìdìbò tó wáyé lọ́jọ́ Sátidé nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n láwọn èèyàn ọ̀hún lọ́jọ́ yìí pé ńgbà wọn náwó gan wọn, wọ́n láwọn ìṣẹ̀lẹ̀ aburú kọ̀ọ̀kan ní ń bẹ ní ọwọ́ wọn. Wọn náà sì ti kó wọn sí akátá àwọn agbófinró. Àtìkù rèé, Àtìkù ló ń sọ̀rọ̀. Oníṣẹ́rí Kwankwanso àti àwọn kọ̀ọ̀kan tó ń sọ̀rọ̀ jáde pé ètò ìdìbò 2027 tí ó máa wáyé ní oṣù kẹ́ni ọ̀hún, wọ́n lẹ́tọ̀ ìdìbò wọn lágbára dáadáa. Òun náà wà lójú ìwé àkọ́kọ́ inú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní. Gómìnà wọn nípínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ní o, òun náà ń bẹ lójú ìwé àkọ́kọ́ wọn tó jáde nínú ìwé ìròyìn ilẹ̀ wa láàárọ̀ yìí, níbi tó náà ti ní òun mọ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun àtàntí dìbò jáwé gbóǹtẹ́ dìbò gbé òun wọlé sípò lẹ́ẹ̀kejì.
Ó lóun dúpẹ́ lọ́wọ́ wọn o. Ó ní ọpẹ́ olóore àdáǹdá tán, ọpẹ́ olóore àdáàdá fìrùjanlẹ̀. Ó lóun ò fìrùjanlẹ̀ o, òun kàn ń dúpẹ́ lọ́wọ́ yín ni pé ẹ ṣeun o, ẹ ṣé o, ẹ̀yin lẹ tó dìbò tẹ́ gbé òun wọlé. Lọ̀rọ̀ tó ń jáde o látẹnu gómìnà wọn nípínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Jackson Nurudeen Adeleke. Tó àjẹ́ pé káwa náà ní àbá dúpẹ́ nu o, àbá Nurudeen tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Ọ̀ṣun, àwa náà ní àbá dúpẹ́ torí pé ètò ìdìbò ọ̀hún ti wáyé, ó ti ó lọ ní ìrọwọ́ ìrọsẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn amòfin táwọn náà ń bẹ ń bí ètò ìdìbò ọ̀hún, torí wọn ò jẹ́ kí dúkùú àbí wàhálà kankan kó ṣẹlẹ̀ lásìkò ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun. Tó ẹ wo, ẹ jẹ́ kí n tún kan lu inú ìwé ìròyìn míì láàárọ̀ yìí. Ojú ewé àkọ́kọ́ inú ìwé ìròyìn Tribune lónìí, níbẹ̀ làwọn kan mọ̀ ti ń sọ̀rọ̀. Wọ́n ní sẹ́rí gómìnà wọn ìpínlẹ̀ Ọ̀ṣun tó jáwé olúborí òun, wọ́n ní ọmọ sẹ́sì kọjá yìí pé ìfẹ́ táwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ní sí i ló fà á. Ẹ lọ rà á kẹ́ẹ̀ka kẹ́yìn náà gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ rẹ o nípa rẹ o. Àwọn kan náà ń sọ̀rọ̀ jáde yìí o, wọ́n ní ètò ìdìbò tí ó wáyé lọ́dún 2027 sẹ́yìn ò rí wípé ètò ìdìbò tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun ti jẹ́ ẹ̀rí tó jẹ́ pé ó ti jẹ́ ẹ̀rí mọ́ jẹ́mìísó. Wọ́n nítorí pé àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n máa fi ọkàn sí ọdún 2027 àti ìlànà tí wọ́n gbà ṣètò ìdìbò ni o. Òun làlàyé ọ̀rọ̀ tí wọ́n fi ń léde láàárọ̀ yìí, òun náà wà nínú ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí. Tẹ́yìn bá fẹ́ kà á, tẹ́ fẹ́ gbọ́ àlàyé tó gbó pọ́npá ẹ̀, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ọ̀hún kẹ́ẹ̀ka kẹ́ ẹ lè gbọ́ àlàyé tó lágbára nípa àwọn kókó tí mo kọ̀ ọ̀hún. Tó kó tó di pé wọ́n mọ̀ ṣẹ́gi lé ìròyìn láàárọ̀ tòní, ẹ jẹ́ n sáré tún mú eléyìí wá kó tó di pé wọ́n mọ̀ dágbére títí òwúrọ̀ ọ̀la tẹ́ tó pàdé mi lórí àgbàgbé. Tó ẹ jẹ́ mú eléyìí wá. Ìròyìn kan tún rèé níbi tí wọ́n ti ní àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn ọmọ gómìnà kọ̀ọ̀kan wọ́n náà mọ̀ ti ń kí gómìnà wọn nípínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè látàrí bó ti dìbò tó tún jáwé olúborí lẹ́ẹ̀kejì. Wọ́n ní àlàyé ọ̀rọ̀ ọ̀hún lọ́jọ́ yìí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń kí gómìnà ọ̀hún o, tí wọ́n ní eléyìí tí wá jẹ́ òṣèlú tó pójú owó. Wọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ibi tí àtúndìbò ti ń wáyé ni wọ́n fi ẹ̀yìn gómìnà tó wà nípò, wọ́n fi ẹ̀yìn rẹ̀ lélẹ̀. Wọ́n ní ṣùgbọ́n nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n láwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, èmi èkó sọ ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n láwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun yarí, wọ́n dìbò, wọ́n sì jáwé olúborí, wọ́n gbé gómìnà wọn wọlé padà. Ìpínlẹ̀ Ọ̀ṣun lélẹ̀ náà ti tún wáyé o, níbi tí wọ́n ti ní ẹnu mi àgbẹ̀ ìpínlẹ̀ Enugu. Wọ́n ní ní ìpínlẹ̀ Enugu, wọ́n ní àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì, wọ́n náà mọ̀ ti ń sọ̀rọ̀. Wọ́n ní owó kan ti ń lọ bíi 32, owó tí ń lọ bíi ₦32 million ni wọ́n ní kí wọ́n ṣàlàyé ibi tí wọ́n gbé owó ọ̀hún gbà àti ọ̀nà tí wọ́n da ojú owó ọ̀hún kọ. Ọ wà nínú ìwé ìròyìn tó jáde láàárọ̀ tòní. Ẹ wo ẹnìkan ní tó sọ̀rọ̀ yìí o, ní ó sì wá jẹ́ pé ọ̀rọ̀ gómìnà wọn nípínlẹ̀ Ọ̀ṣun pọ̀ nù ìwé ìròyìn láàárọ̀ yọ̀dá. Wọ́n ní ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn tí wọ́n jẹ́ olùdíje tí wọ́n ní ìbò tó ṣe dáadáa nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, wọ́n ní ẹgbẹ́ òṣèlú Accord Party, ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú ADC. Wọ́n ní ṣùgbọ́n náà méjèèjì, wọ́n ní ẹni tó jẹ́ olùdíje sí ipò ìdìbò lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC, èyí tó ti gbà kan rí jẹ́ ọmọlẹ́gbìmọ̀ adarí ilé-ìgbìmọ̀ asòfin wọn nípínlẹ̀ Ọ̀ṣun, Najim Salamu, wọ́n ní òun ti kí gómìnà wọn nípínlẹ̀ Ọ̀ṣun pé ó kú oríire, ó kú àtúndìbò tó sì jáwé olúborí. Ó ní kọ́dàkùn kọ́tẹ̀ iwájú nínú sí akin. Gómìnà wọn nípínlẹ̀ Ọ̀ṣun wá bẹ̀rẹ̀ àlàyé, ó ní òun ń retí ẹni tó jẹ́ òdíje nínú ẹgbẹ́ òṣèlú APC kó kí òun kú oríire. Ó ní ṣùgbọ́n tí di àsìkò yìí kò tí ì kí òun. Ẹ̀ wò kéèdùn ọ̀pọ̀ ọjà ìsókìbà ẹni ọ̀bì ògèyà yín ni wọ́n ti mọ̀ ṣẹ́gilé ìròyìn tó ń gbóná fẹlifẹli àti ìròyìn tó ń gbóná yàjóyàjó. Àwa láàmú wá ẹ̀yìn láàmú bá láṣẹ Ọlọ́run Ọba. Òní lọ́jọ́ ajé, ọjọ́ Monday, ajé àsàn yín wa ò àsàn yín bọ̀, àsàn gbogbo wa bọ̀ láṣẹ Ọlọ́run Ọba. Isaiah Òdẹ́dọ̀kan ló kọ́ mi ò. Ẹ ṣé o, ó dàbọ̀.
Hello, welcome to Iogen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Iogen, we innovate, we inform, and we inspire.